Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you are welcome. Kindly click that subscribe button on your screen, like, comment and share this program. A ní pẹ́ púpọ̀. Mo rí wọ́n ní Farida, ìyá Ikimo, wípé update fún boss lady Dorcas Adéyínká. And number one, ah, mo kọ́kọ́ lọ ṣẹ̀mọ̀, mo kọ́kọ́ sáré bẹ̀ pé ìgbà wo ni gbogbo kíní ìsáré ṣẹlẹ̀ lórí social media, lẹ́nu pé ká sáré yọ okódó ń sìn ní wàhálà tó sáré ṣẹlẹ̀. Ìgbà tí mo lọ kà, Ọlọ́run, mo kọ́kọ́ rẹ́rìn ni. Ṣe mọ̀ bẹ́yìn blogger ṣe máa ń gbé nǹkan, ẹ̀yin third party blogger, Ọlọ́run, ẹ fọ́ ní nǹkan ṣá. Ọlọ́run, ẹ fọ́ ni. Bóyá clickbait lẹ́ ń wá o, wípé ah, hey, ó ti fẹ́ ti kíní àbí. I don't even know what you're looking for, but two things: mo jẹ́ ọ̀kan tó jẹ́ pé mi ní ṣàbòsí, and I will tell you the way it is. I will say it from your own way, from your own view, and I will say it from the other side. Ṣe rí níbi tá a dé lórí ọ̀rọ̀ Sisi Alágbo àti family ẹ̀, lórí ọ̀rọ̀ bọ̀dá Akeem àtàwọn ìyàwó wọn méjèèjì tágbára wọn ò ká. Nobody is innocent. Nah. Èèyàn tó wà nílé ò innocent, èèyàn tó wà níta ò innocent, bọ̀dá Akeem ò innocent. So it's now like ẹni yára lógun gbé ni. Maybe there was somebody that was innocent before and I was feeling, but at this point, after the Modo Emoju incident, everybody is now on their tippy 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 toe. Oníkálukú ń ṣọ́ ara ní sìn. Everybody is like, ẹni yára lógun gbé. So when I read the updates, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti kà, it's all over social media that Farida update yẹn, ìyá Ikimo update pé Ọlọ́run máa ṣòro ìgbàjẹ́ ìsinmi, oore tó máa ní kọ́ nínú oore tó máa ń gbé mi ní condition, wípé Ọlọ́run má ṣerú oore yẹn fún mi. There's somebody that just sent me money from kinní kan, and a lot of people feel offended because there was an issue on ground before. If she had made this post before there was an issue on ground, nobody would term it as if she was talking to anybody. But because there was an issue on ground, now ọ̀rọ̀ yẹn ti pín sí méjì. Bẹ́ẹ̀ ni, on one side, she may just be saying her intention, and on the other side, she may be shading. And on the two side, lórí méjèèjì, bóyá her intention is clean or her intentions are not clean, she's not guilty. She has the right to say what she feels like, and that's her platform. That is it. Mo ní Ìyá Ikimo lè gentle doesn't mean that she's stupid. Fact number one. And tẹ́ bá tíyàn gọ́gọ́gọ́ to one point, tónítọ̀hún bá máa ṣíjú padà, kò ní dáa. But now ó máa dàbẹ̀ ni pé ìbínú àwọn tó bá gentle kì í dáa because wọ́n máa ń bínú sódì ni. Mo ti rí so many things like that. Mo mọ èèyàn, lot of people tó gentle tó jẹ́ pé tó bá ń bínú báyìí, ó máa dàbẹ̀ ni pé kílẹ̀ ya, kílẹ̀ lanu. And sometimes ẹ̀yin lẹ máa ń gbé wọn lẹ́yìn tó fi máa ń gé yín jẹ. I will not say Ìyá Ikimo is not shading. I will never sit here and say that. If she want to shade, she has 100% right to shade. Bẹ́ẹ̀ ni. Òun nìkan ṣe, òun ló dẹ̀ máa mọ bóun ṣe máa feel or how she's going to react. When she was not talking, you people were talking pé ẹ ó fẹ́ jẹ̀ sínú, ó tutọ́ funfun jáde. Now that she's talking, you people are saying that is she really want to talk? Why is she talking? Which way now? Ẹ̀yin ò lè control ẹ̀. Let her do whatever she feels like. People do change. Kì í ṣe pé she's pretending. Ìyá Ikimo, men looking at her, you will know that she's not a kò ń ṣe ọ̀kan tó lápọn. In fact, Fọlá Tinubu ní apọn ju Ìyá Ikimo lọ. Bẹ́ẹ̀ ni, Ìyá Ikimo ò ṣe ọ̀kan tó lápọn. But now we have gotten to the bridge that we want to paint her bad. Eh, let her turn bad. Kò ṣe bẹ́ẹ̀ tí kúkú ti paint her bad, then let her turn bad. There's no biggie. There's no biggie. Nobody is stupid. Yeah. Let her even show us our true, show us a glimpse of who you are. My dear, we are ready for it. We will take it.
Bẹ́ẹ̀ ni, oníkálukú ló ní monopoly of madness. Bẹ́ẹ̀ ni, oníkálukú ń tọ́jú tiẹ̀. If you say she want to drag, it's a free word. Let her drag. She has been dragged, so she should drag somebody too. Bó ṣe rí nìyẹn. But if we look at it on the other side, she may not mean any harm. Ó depend lórí ibi tí context yẹn bá wà. Èmi ò ní dúró síbẹ̀ kí wọ́n sọ pé lóòótọ́ ni ó ń drag boss lady, lóòótọ́ ni ó ń drag boss lady o. Kó dẹ̀ wá jẹ́ pé kò drag ọmọbìnrin yẹn, kó jẹ́ pé her intention was just, "Ah, Ọlọ́run orí mi, orí bí mo ṣe ń ṣiṣẹ́ yìí o, Ọlọ́run orí mi o, ṣoore fún mi o, ṣàánú fún mi o." This is a common prayer that anybody pray. Tó bá lọ church gan, wọ́n máa pray. Ṣé wàá wá pick issue with your pastor nítorí pé ó pray irú prayer yìí? No. Bloggers are saying she's dragging. Mo sọ fún ẹ pé she can be dragging as well. Kò kéré jù láti drag now. If she feels one thing about somebody and she drag the person, it's a free word. Dragging ilé ayé now. Why do you want to stop her? Ẹ̀yin bloggers ẹ̀ tẹ́tí sọ pé she doesn't need that. She was not talking before. She was quiet and gentle and not saying anything and just minding her business until when they said she's ẹ̀jẹ̀ fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Then she turned around again now, and you said that why is she turning around? Wait, waiting now. Now, pick one side now. Ìyá Ikimo, do whatever you feel. It's a free word. Do whatever you feel is right. Má tẹ àti blogger o, àti your blogger, àti them blogger, àti adviser o. Do whatever you feel like. See, I love something about me. When they call me bad, that's when I show you my true color. That is one thing about me. I don't torí pé wọ́n ti sọ pé yẹn burúkú ni mí, I will not have. Ìgbà yẹn màá wá show ẹ ní ṣége banza. When they call me bad and ah, ẹni yẹn, ah, alájà tẹ́mu yẹn ó ti burú jù, ah, èèyàn burúkú ni, ah, wàá rí mi wò bí ìran. I am as crazy as that. That is when I will show you what pepper. I go pepper your eyes. You go be like, "Ẹ̀ ó ti ẹ̀ burú tó lè má ní mo burú tẹ́lẹ̀, mo ń pẹ́ ni torí pé mi ò fẹ́ kí a tú gbogbo wèrè tán." Bọ̀ nísìnyí tó ti mọ̀ pé mo burú, ó yá, wèrè Pro Max lélẹ̀ lọ́wọ́ wá. Ẹ jẹ́ kí ọmọbìnrin yìí kó express ara ẹ̀. Everybody, the three people in the relationship, they've expressed themselves. And this relationship have been two-sided. The husband has picked the second wife, and this woman is alone. Now she's being painted as the bad person again, as a witch. I heard the àwọn alátẹnujẹ family in-law. They were saying, ẹ kò ní wá, kò bá kò bẹ́ bí ṣe, ẹ torí ẹ ló ṣe lọ́kọ ẹ ṣe lọ fẹ́yàwó kejì. No, ṣe rí ilé ayé yìí, ẹ jẹ́ sọ kíní kan fún yín. Wọ́n ní ikú ò lè pa ni kó má mú nǹkan kan dání. When a man want to marry another wife, ó máa sọ pé ìyàwó tó wà nílé kò mọ̀ ọ́ ṣe náà, kò sí nǹkan tó lè ṣe. Bẹ́ẹ̀ ni. So tíyàwó ò bá níwà, the solution is kọ́kọ́ ẹ lọ fẹ́yàwó kejì. Ok, ó ní wá, ó ṣe dáadáa sáwọn àna ẹ̀, ẹ̀yin àna Ọlọ́run jẹ́ kẹ́yàn ní àwọn àna ibi nà bẹ́yẹn. Ẹ̀yin àna ebina, yes, I will never respect you. Ẹ̀yin àna, ẹ̀yin family ẹ̀, kí lorúkọ bọ̀dá ẹ̀, bọ̀dá Akeem, because ẹ wùwà àgbàlagbà gbàyà ní majority of you. There's no reason tí ìyá ọkọ tó máa fi lọ máa polówó àgbo pẹ̀lú Sisi Alágbo. Àgbàyà ni woman yẹn. Even if you are fighting or you are at peace with ìyàwó tó wà nílé, there is no reason torí o mọ nǹkan exactly. Ó ní mo máa ń sọ fún yín pé everybody know exactly what they were doing. Nobody is innocent. You know what you are doing is going to cause a problem and you went ahead to do it. If you are going to see that girl, you are going to see her on the but ọmọ tó jẹ́ pé ó ti gbé kámẹ́rà, báwo ló ṣe máa sọ pé ó ṣẹ̀ mọ̀ ìyá ọkọ ẹ̀, ó dẹ̀ sáré gbé kámẹ́rà to pepper your ìyáálé tó wà ń bẹ̀, and ìyá àgbàlagbà yẹn ò dẹ̀ sọ pé you are a mother as well, you should be able to control the home. Ó mọ̀ pé kíní máa dìjà, you can't do that. But ìyá ọkọ Bournvita, àwọn alátẹnujẹ ni wọ́n. You will know. Ẹni torí pé ìyá Ikímọ́ ò mọ̀ wá wù, so torí pé kò mọ̀ wá wù for 15 years tó ti ń fẹ́ yín, gbogbo yín ò lè tán kẹ́ ẹ pé table jọ àṣàgbàlagbà tẹ́ ẹ pera yín, kẹ́ ẹ pé, "Ah, ìyá Ikímọ́, bó ṣe ń ṣe ìyá àláìkẹ́ Nǹkan tó ń ṣe tá a like ni, jọ change. Ó ti tán. Is that not life? So her husband marrying a second wife, is he going to make her change? Or gbogbo yín ẹ ti conspire pé fẹ́ lè tẹ́lẹ̀? Period. That is just it. Ṣe dẹ̀ wá rí peace tẹ́ ń wá yín, ẹ̀ tí ì lè rí torí you are not tackling the problem. Ọmọ wèrè tẹ́ ẹ gbé yìí tó ń ṣe course ní December, ọmọ yẹn, ṣé wọ́n sọ fún yín pé ọmọ yẹn ojú ẹ̀ gbébi kan? Ìbátẹnu náà àtijẹ àti mu yín tọ́lọ́run fi síbi tó nira látọmọ àtìyá àtẹ̀gbọ́n àtàbúrò tí gbogbo yín lẹ lọ ń tẹríba fún Sisi Alágbo. It's as simple bẹ́ẹ̀ mi ṣe rí gbogbo kinní ìnìyàn. Àgbà òkè ń wà lọ́jà kórí ọmọ tuntun wọn náà máa ń sọ. Akeem ò ní ẹbí gidi. There's no account. If your brothers are not in the first place, they should not be in the second place. That is Bíbélì àti Quran kan sọ pé tó bá ti lè ṣe déédéé, ọkọ ò lè ṣe déédéé, àwọn ẹbí ẹ̀gbọ́n ò lè ṣe déédéé. They are the one that caused this problem. Ìṣòro yìí yóò bá má débi tó dé ilé ni. Ìyá Ikimo was now in a tight corner trying to hold up to everything. Seeing her husband gallivanting, still keeping in that house that, ah, I have to hold this place. Still sleeping with this man because she doesn't have a choice. She doesn't want him go. But at the same time, she too wants to save face outside because she's strong. Come on now. So you expect Ìyá Ikimo to just accept everything and just sit down there? Do you think kò possible kó tiẹ̀ jẹ́ pé èèyàn tó gentle ni, tí ò nínú bíbú, tí ò ní, kò séèyàn tó máa gbéyàwó lé lórí tí ò ní bínú? That's a fact. Kò séèyàn tó máa gbéyàwó lé lórí tí ò ní bínú. Kò sí how gentle you can be. That's a fact. Akeem tó jẹ́ pé wọ́n ń bọ́ tó ń bájà. Akeem, obìnrin ló má ṣe ń bọ́. Ọlọ́run, gbogbo yín ẹ̀ gbádùn. You single-handedly premeditated. Wọ́n ní o fi recorder sábẹ́ ẹ̀pọ̀n. O wá record ìyàwó ẹ̀ wípé o bá sùn, ìyàwó ilé ẹ̀ 15 years. O lọ gbé fún blogger pé mo do mọ́jú ni, mo ṣáà do ẹ mọ́jú. Kí ló dé tó o polówó ọjà ìyá Ikimo ní ìgbà tí ìyá Ikimo wà nílé? Ṣé ìyá Ikimo pè ẹ́ pé Akeem wá bá mi polówó ọjà ni? Ó ní mo sọ pé there are some things that doesn't add up. But we want to blame Ìyá Ikimo, of course. Because she's too gentle. People time is as she's stupid. Like, ah, àwọn tó gentle yẹn, inú wọn ló máa ń díjú. She's gentle o. She did not record her husband and go and give it to blogger and be the first person to drag it out o. No. She did not try to look for trouble. She has been on her lane láti jọyọ̀ ọ̀tí ìgbà tí ẹnjìnìá ẹlẹ́pọ̀n ẹlẹ́pọ̀n pàǹpà ẹlẹ́pọ̀n òfò tó kẹ́pọ̀n dé o. Ṣe mọ̀ pé kò drag Sisi Alágbo, ayé ẹ̀ ló wà. Kíní ìgan ti ń die down. Ẹnjìnìá Alágbo gan ló tún wá record ìyàwó ẹ̀ nulẹ̀. And you people see no problem in that. When this woman has been on her lane single-handedly. Ṣé rí gbogbo nǹkan tí Stargurl ń ṣe? Now let's go to that side. Gbogbo nǹkan tí Stargurl àti ṣé Joyce B blog àbí kíní tó ń ṣe. They just needed the content. They needed something like Fola Tinubu's case. But I don't know how you people felt like that. They wanted a situation of Fola Tinubu's case that happened that time in this side as well. But it's not working. As simple as that. They wanted the whole thing that happened through Fola Tinubu gbogbo ìgbà yẹn. Torí ẹ̀ náà ṣe ganu sí. Ṣèbí Stargurl náà sọ pé Ìyá Ikimo is rude. She's not talking to her. She's not giving her material. Because she has no material to give. She too, she's still in denial. Like, is it real? Kò tí ì mọ̀ bó ṣe wà yẹn. The only thing tó ń fún ní happiness pé à ń bá ń rajà. That's the only thing. Ọjà tó jẹ́ pé bí 1,000 ló ń jẹ tẹ́lẹ̀, ó ti wá ń jẹ 10,000 lé lórí.
Inú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ pé owó máa ń jẹ́ kí inú obìnrin dùn ni. So no matter how depressed or how confused or how delusional a man can put you in, when you start making your own money, ó máa máa cure depression yẹn díẹ̀díẹ̀. That is just it. So gbogbo eléyìí tí Star Girl ń ṣe, they are not doing donation for Ìyá Ikimo. We all know that. Ẹni torí donation, donation kìíní, ṣé wọ́n ti gbégbá donation? Èèyàn mélòó ló ti fún lówó? Àwọn yẹn fẹ́ ṣe show, àwọn yẹn fẹ́ jẹ́ kó rinlẹ̀, but kí nìyẹn ò rinlẹ̀. It's not Ìyá Ikimo. The bloggers want to do show. There's nothing to talk about now. A ti sọ̀rọ̀ wèrè kó ti sú wa. So everybody want to ganu sí to show. Everybody wanted a situation of that crowd pulling of Fola Tinubu. I'm just telling you the facts now. That crowd pulling of Fola Tinubu, that's what everybody wanted. But kíní yẹn ò rinlẹ̀ bẹ́yẹn. So they're trying so hard. Kíní yẹn ò rinlẹ̀ bẹ́yẹn. And let me tell you, ṣẹ́rí níbi tó dé, if you want this case, Engineer Alagbo tó fẹ́ yàwó méjì tí ọwọ́ ẹ̀ ò ká àwọn méjèèjì, you should have just keep quiet. That thing will have just trained off like that. Gbogbo eléyìí tí Star Girl ń sọ yẹn, she's just trying to water a dead plant. But you, òun ṣọkùnrin tó farabalẹ̀. Star Girl mi ṣe èdè o. It is what it is. We have to keep it 100% on this platform. Star Girl is trying to water a dead plant. But ìwà rẹ̀ ò lè gbà mọ́. With time, that thing will just wither. Ó ti tán. And your case is closed. Nobody will talk about you. And you have your two wives to yourself, and everything will be settled. Because initially, nobody was interested in the whole case. Because it's Fola Tinubu to call everybody lọ́gbọ́n. Period. Àìní farabalẹ̀ ló ṣe Engineer Alagbo. But okay, tẹ bá sọ pé wọ́n dẹ̀ ń sọ kinní kan lórí show yẹn tó tẹ̀ yà mí lẹ́nu tó ní, what was it gone self? Wọ́n ní ṣé kí ìyá kí mo padà lọ sọ́dọ̀ ṣe rí ọ̀rọ̀ ní ibi tó dé, ṣé kó padà sọ́dọ̀ Engineer Alagbo àbí kó má fẹ́ mọ́? Ṣe rí ibi tó dé, I rest my case. Nǹkan tó bá ti wú ìyá Ikimo ni kò ṣe. Torí ṣe rí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò ṣeé dá sí. One minute they are fighting, the second minute mo ti rọ́kọ tó jẹ́ pé ó ti lùyàwó ẹ̀ tó yàwó ẹ̀ tó ń gbébọn fúnra wọn jẹ́ báyìí tó ń dé hospital, tó jẹ́ pé at the end of the day wọ́n tún ṣe padà ń dóra wọn. So I have seen worse recording ṣìlélẹ̀. I have seen situation that is worse than that. So I cannot decide for Ìyá Ikimo pé ó tó máa ṣe lélẹ̀, ó tó máa ṣe lélẹ̀. But any decision you make, Ìyá Ikimo, make sure you are not being pushed to make it. Tó bá yẹ pé decision yẹn wá láti heart ẹ, stand on it and you are right. Tó bá yẹ pé o padà sọ́dọ̀ Engineer Alagbo, you are right. Tó bá dẹ̀ yẹ pé o fi máa yẹn sílẹ̀, is your decision, you are right. God has given us free will to pick whatever it is we want. So don't ever regret it. It's your decision. Don't be pressurized. Bẹ́ẹ̀ni, don't be. If you feel it cannot be fixed, leave. But tó bá sọ pé okay, ní irú situation ni o, if it was me, Ẹlẹ́yà Tèmọ̀, what will I still take Akeem? Èmi ń sọ tèmi, Ìyá Ikimo, I'm not giving you advice, so I am saying my own ni o. Wípé will I still marry Engineer Alagbo? Tó bá jẹ́ pé èmi ní kíní ìṣẹ̀lẹ̀ sí, èmi Ẹlẹ́yà Tèmọ̀, no way, I will never marry that man again. Never. Never. I will never marry that man again. I don't want a community thing. I don't want a thing that anybody can have. Anybody. Bí mi ṣe máa rí ni. I don't want a man that anybody can have. That is it. So to me, and a man that you did something bad to me.
You didn't see it that you went ahead to twist everything and you're looking for my downfall when you see that life is being fed to me. That is not a good man for you yourself. Bí èmi ṣe máa convince ara mi nìyẹn, and I will let it go. No fight, no ìjà, no kinní kan. Mo gbọ́dọ̀ sọ pé ẹ family Engineer Alágbo, wọ́n mú divorce letter wá, kọ́ mo lọ. If Ìyá Ikimo, if they bring you divorce letter, do not hesitate to sign it because that marriage is over before bẹ́ẹ̀ni. So Sisi Alagbo can live with it that she ruined a happy home just because she wants to settle down, and watch karma do its job. That is the sweetest. Karma is waiting for everybody because this woman was literally with her husband, no problem, for 15 years until ìgbà tó wá da òkúta sínú gàrí wọn. You turn a wife into a single mother. You turn children into fatherless. Yes, ọmọ tí ó bá ti grow up pẹ̀lú bàbá is a fatherless child. Just because you feel like you want their father. Then watch karma on yourself as well. Bí mi ṣe máa sọ nìyẹn. Wọ́n ní kó fìjà fọlọ́run jà, kó fọwọ́ lẹ́rán. Tó bá jẹ́ mi, màá tún ọjà mi san. If Ìyá Ikimo can leave Nigeria, because if you ask me, her finances, the shinshin cannot support her children. If she can pack her children, leave Nigeria, go to like UK or Canada, kan tó pépà fún kó gbọ́nà ọbẹ̀ yẹn lọ, kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, Ọlọ́run máa fàlùbáríkà ṣiṣẹ́. Before you know, she will be back on her feet and the government will support the children. So gbogbo ẹ kí ni àwọn ọmọ fẹ́ jẹ yẹn, ṣe rí pé yẹn ilé ayé ni, you will figure it out. Àwọn ọmọ ò ní kú náà, Ọlọ́run máa gbéyàn dìde. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á máa lọ. Nǹkan tèmi ní kí n sọ fún yín pa ènìyàn kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ́ bá feel about this video down below. God bless you. Have a wonderful day. Bye.